Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kó fọwọ́ pawú, kó fèrègì tóbi, bó bá ti wá pẹ́ láyé tó, Àdùnní ò ní mọ̀ sàré ọmọ, ò ní mọ̀ sàré ọmọ. Ìwọ tó ṣọdún yìí láyé, wàá ṣe 60 nínú owó pẹ̀lú dẹ́ra, wàá ṣe 70 nínú àlàáfíà ara, wàá ṣe 80, wàá ṣe 90, tó fi dórí 100 ọdún. Gbogbo tó o bá fẹ́ ládàániwálé ayé ẹ bá mi fún ẹ o. Ẹ̀gbọ́n mi àtà ìgbọ́ ọmọ tó bá kéré o. Àtà ìgbọ́ ọmọ tó bá kéré. Ṣé William? Àtà ìgbọ́ ọmọ tó bá kéré o.
My boss is here. One of the men I respect so very much.
Yeah.
Alhaji Yinka Quadri.
Quadri. Fine boy, no pimples.
Always a pleasure to see you, sir. Thank you for everything.
Always getting younger.
Thank you for what you do. Thank you for an amazing time with you, sir. Ẹ ṣé gan ni. Ẹ túbọ̀ pẹ́ fún wa.
Gbogbo gbóná. Ìgbóná ní mí.
Gbogbo gómìnà.
Inú òkè ní mí.
Akíọ́lá is there, my love.
Jẹ́ kí mi náà fọwọ́ kan náà. What a ṣẹlẹ̀, we are all women here. Let's not discriminate. Obìnrin kan náà gbogbo wa. At least tí Bobrisky bá wọlé sí ẹ, ẹ jẹ́ kó fọwọ́ kàn.
Mi ò mọ̀ pa yẹn, but for you, you're a full-fledged man.
Obìnrin ni wá jọ. Women supporting women.
Who is the women? Who is the Smile, what happened? Please don't do that. I love you too much. Don't do that. I beg you.
Ambassador. Ẹ ò ṣe.
My darling Mama Ereko.
Fine girl, no pimples.
Fine girl, no people.
Sílẹ̀.
Tẹ́lẹ̀ pé ṣọ́mọ ọmọ.
Agbákin ọmọ ìgbóná.
Èmi ò ní sọ kankan, màmá ẹ má kó bá mi.
Ambassador Chief Doctor Saheed Adesina Adeniyi.
Bí o sùn, kó fọwọ́ pawú, kó fèrègì tóbi. Bó bá ti wá pẹ́ láyé tó, Àdùnní ò ní mọ̀ sàré ọmọ, ò ní mọ̀ sàré ọmọ. Ìwọ tó ṣọdún yìí láyé, wàá ṣe 60 nínú owó pẹ̀lú dẹ́ra, wàá ṣe 70 nínú àlàáfíà ara, wàá ṣe 80, wàá ṣe 90, tó fi dórí 100 ọdún. Gbogbo tó o bá fẹ́ ládàániwálé ayé ẹ bá mi fún ẹ o. Ẹ̀gbọ́n mi àtà ìgbọ́ ọmọ tó bá kéré o. Àtà ìgbọ́ ọmọ tó bá kéré. Ṣé William? Àtà ìgbọ́ ọmọ tó bá kéré o. Àtà ìgbọ́ ọmọ tó bá kéré. Àdùnní kéré. Àdùnní kéré. Àtà ọmọ tó bá kéré. Àtà ìgbọ́ ọmọ tó bá kéré. Àtà ìgbọ́ ọmọ tó bá kéré o. Àtà ìgbọ́ ọmọ tó bá kéré. Àtà ìgbọ́ ọmọ tó bá kéré o. Àtà ìgbọ́ ọmọ tó bá kéré. Àdùnní kéré. Àdùnní kéré.
Ìwọ ló sì ààrẹ bàbá mi Àyìndé Òmìdán, Àyìndé Ìjẹ̀bú, ọmọ èrè nù, ọmọ adúrú bá dé, ọmọ adúrú bá sùn pẹ̀lú iye jẹ́, ọmọ ẹlẹ́dìí òkùnkùn títọ́ yẹ̀yẹ́ bí àwọn kẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ọmọ adìẹ korí òwúlé pọ̀ nílé, ara òun ara òun ti yẹ, ọmọ òṣèṣe ní òyòyò òyò ọmọjọmọ ìdí ṣe ní òlé ìpani, ọmọ ẹlẹ́yìnkùlé àdéwúre, òrìṣà òkè jẹ́nà jẹ́ǹdà bí onílé yìí, kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ìdúró Ìjẹ̀bú owó, ìbẹ̀rẹ̀ Ìjẹ̀bú owó, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ olówó ni wọ́n o. Àgbà wo mo kí yín tẹ̀sán tẹ̀sán, mo kí yín tológun tológun, Ayédáadé gbadéwọ̀lú àkọ́kọ́, àtẹ̀gbọ́n mi ọmọ ológun làpẹ̀rọ, àtọmọ lọ́rọ̀ àmọ́lé, ọmọ ojúgbélé ojú yẹn kú ọkọ tètè gbọ́n tègbọ́n lùlọ́ra ọlá oríkì àárín ní lóde abẹ́rẹ́ Àdùnní ọjọ́ bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Wọ́n gbé bálára bá wí sọ pé ká fẹnu yọ̀ wí tiẹ̀ ẹnu yọ̀ bàjẹ́rò bá máa wí ẹgbẹ́ ká fẹnu yọ̀ wí tiẹ̀ ẹnu yọ̀. Ọ̀ṣọ́dún ọdún èyí láyé Àdùnní wàá ṣe tẹ̀mí ìgbowó tọmọ àtà ìkúbalẹ̀ ọ̀rọ̀ bó o bá rájù èèyàn tó bá ní owó pọ̀ lòun ní dé bá bẹ́ẹ̀ yẹn bá gbẹ́ kótó ní olúwa rẹ̀ ní odi mo ní odò òṣùpá Elédùmarè.
Thank you very much. God bless you. God bless you. God bless you. Thank you. Thank you.
Àdùnní dòṣùpá Olódùmarè o, yóò mọ̀ tàn róró kárí ayé. Àdùnní dòṣùpá Olódùmarè o, yóò mọ̀ tàn róró kárí ayé. Àdùnní dòṣùpá Olódùmarè o, yóò mọ̀ tàn róró kárí ayé. Àdùnní dòṣùpá Olódùmarè o, yóò mọ̀ tàn róró kárí ayé. Àdùnní dòṣùpá Olódùmarè o, yóò mọ̀ tàn róró kárí ayé.
Ọlá
Àdùnní dòṣùpá Olódùmarè o, yóò mọ̀ tàn róró kárí ayé.
Thank you. Thank you.
Àdùnní dòṣùpá Olódùmarè o, yóò mọ̀ tàn róró kárí ayé. Àdùnní dòṣùpá.
Thank you very much. God bless you. Thank you. Hallelujah.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.